Mi lè gbàgbé ọkọ mi o, torí gbogbo orúkọ tí mò ń jẹ́, òun ló fún mi. Mi ì lè gbàgbé ẹ̀ láéláé. Obìnrin tó bá dẹ̀ ń rántí ọkọ ẹ̀, ó wà láyé o, kò sí láyé, ó máa máa yẹ. Torí náà la ṣe sọ pé kí àwọn obìnrin kan wọ́n máa yẹ̀yẹ́ ọkọ wọn. Ó ní lọ́wọ́, kò ní lọ́wọ́, ọkọ ni. On behalf of my family and regards to my late husband, Augustine Ayọ̀fẹ́mi Òròníyì, ọmọ ewé ìgbàṣọ níyọ̀ ló fún un. Pẹpẹpẹ léwé ẹmí lura wọn, ọmọ olùfẹ̀gẹ̀ láfẹ̀gẹ̀ lẹ́kẹ̀tù ìgbòǹgbò afẹ́tí ẹ̀ làlátọ̀. Ó ní bẹ́ẹ̀ dákẹ́ wí fálákẹ́, bẹ́ẹ̀ dóko ẹ̀rọ fọlọ́kọ̀ òwú làkọ́dá bẹ́ẹ̀ dòwò ẹ̀ bèrè wò. Without Femi Phillips, I'm nothing, because I'm from Ìjẹ̀bú. Wọ́n ń jó bàtà níjẹ̀bú. Late Fẹ́mi Phillips, òun gangan ló sọ mí di ẹni tó lórúkọ lẹ́nu. At least mo ṣe nurse for 20 years, who knows me? But nínú tíátà lénìí, wọn ò lè gbàgbé Rainbow. Rainbow yìí ló bí ohun tí trophy wá ṣe. Yeah, òun ló bí ohun tí trophy wá ṣe. Fẹ́mi Adébáyọ̀ honourable, òun ni ambassador wọn. Tí ò bá sí tíátà, kò lè mọ̀ mí. Òun mo ṣe ní nígbàkúgbà, lóòrèkóòrè ni mo máa ṣe bá fọ́kọ mi. May his soul rest in peace. Nígbàkúgbà bí ènìyàn bá ní ọkọ, gbàgbé ó wà láyé kò sí láyé, máa respect ẹ̀. Then ibikíbi tó bá fi ẹsẹ̀ ẹ sí, dúró sórí ìlànà yẹn. 1984 lọkọ mi ti kú, January 22, going to 37 or 38 years. Èmi náà dẹ̀ lọ́kọ mi láti gbà yẹn, ṣùgbọ́n mo lọ́kọ yàtọ̀ sáwọn ọmọ tí mo bí. Mo ní ọkọ kan, kò kí ń kọ̀yàn, kò ń léèyàn jáde, kò ń fìyàwó lẹ̀. Jesus Christ. Àwọn ló ń bá mi ṣe, èmi náà kọ́. Ẹ wo màmí tó jókòó yìí. Ṣé ilé àdúrà tọkọ ló fẹ́ sọ ni, àbí ilé ibi tó ti ń tọ́jú àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá? Nítorí tèmi náà ṣe dìde wá. Ẹ wo gbogbo àwọn èèyàn tó wà níbí, torí tèmi náà ṣe dìde wá. Ẹ rí i pé Rainbow náà ló yìí ń ṣiṣẹ́. Mo gbà ládùúrà fún gbogbo yín, ìràwọ̀ yín á yọ. Ẹ wà láyé, ẹ tún wà láyé, ìràwọ̀ yín á yọ. Ayé ò ní pàràwọ̀ yín, ò ní fọwọ́ bògo yín. Bí inú èmi ṣe ń dùn lénìí, inú gbogbo yín náà dùn. Mr. Fẹ́mi Phillips, ó ṣiṣẹ́ sílẹ̀, ó roko, ó kọ ebè. Nígbà tí àwọn nǹkan tó ṣe é fẹ́ máa wù, ó ní Ìdòwú òun fẹ́ travel. Sórí travel eléyìí kò ń ṣe tóun lọ tóun dé oṣù méjì mẹ́ta o, eléyìí máa pẹ́ gan-an. Bọ̀ mi ò mọ̀ pé kú ló ń sọ, ṣùgbọ́n kò wá kú. Ó fọmọ́lẹ̀ fún mi. Mo lọ́kùnrin, mo lóbìnrin. Àwọn ọkọ mi nìyẹn. Ọkọ kékeré tí mo fẹ́ last day, Òrèǹté bọ́sẹ̀ lọ́wọ́ bí mo ti ń jẹ bísí, ọkọ kékeré rẹ̀ Rótìmí dà, Bọ́bí Fẹ́mi Phillips Àlàmú.
Ó pọ̀.
Àkọ́kọ́ olórí ẹbí nìyẹn, aṣíwájú.
Oh yes.
Wọ́n lẹ́gbọ́n o, Olúwakẹ́mi, Olúwabùkọ́lá, wọ́n lẹ́gbọ́n. Ṣé wàá rí Àlàmú tó wà ń lo òyìnbó? Òun kan lọkọ gidi, àtorúkọ tiẹ̀, àtorúkọ Ṣẹ́gun Phillips wà bẹ́ẹ̀. Wọ́n pọ̀, ọkọ mi pọ̀, kò jẹ́ kí n lójú ẹkún, kò jẹ́ lẹ́rẹ̀kẹ́ òṣè. Nígbà tó dẹ̀ ti kú, kò jẹ́ kí nǹkan kan ṣàwọn ọmọ náà.
Kò ṣe nǹkan kan. Ọkọ pọ̀, ọmọ pọ̀. Ìyá tó bá dá máa bímọ púpọ̀. Àwọn kan ló kú ládùúgbò ní àti ẹ̀dúpẹ́ tó lọ. Àwọn kan dẹ̀ kú ládùúgbò. Ah! Bàbá jẹ́rú ìyá yìí ló kú.
Ní ọ̀nà tá a ṣe fẹ́ fún àwọn màmá wa láìpẹ́, mother of the nation. Àwọn tí ò bá mọ màmá, ṣe rí bí màmá ṣe wà, ṣe rí all over the world wọ́n ti recognize wọn. Àwa gan, àwa tá a wà Nàìjíríà níbí, àwọn ọ̀nà màmá dáadáa. Tẹ́ bá dé western world, tẹ́ bá dé diaspora, ibẹ̀ náà ti ọ̀nà màmá jù. Tí anybody bá ti gbọ́ pé màmá wà rán, oníkálukú a máa make sure pé a rí wọn, àtọ́jú wọn ní l'Amẹ́ríkà o, ní ìlú London, ní níjà, anywhere in the world. So that's why ta ṣe fẹ́ fún wọn ní honour mother of the nation very soon. Lórúkọ Jésù, a ó jọ péjú ṣe é ní màmá. Lórúkọ Jésù, ibi tí ẹ fi ń wu Ọlọ́run àti àwa ènìyàn kò ní babẹ̀ jẹ́. Ọjà abiyamọ tẹ́ ẹ fi ń pọn gbogbo wa, lórúkọ Jésù, kò ní jábọ́ o, nítorí pé Holy Mary ní yín, abiyamọ òde ọ̀run ní. Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́ mà. God bless you ma. God bless you.
Ẹ ṣe ṣókí lọ́bẹ̀ oge. Ẹ ṣe. Mo kẹ́yìn ọkọ mi tẹ̀wá bí o, àyàn àgálù.
Wọ́n fi ìlú yẹn sọ pé owó, wọ́n fi ìlú yẹn owó.
Àwa ni ẹ ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Àyàn àgálù ẹyọ kan tọkàn lérè. Ṣé ń sọ? Ṣé ń sọ? Má sọ. Àwọn ọmọ àyàn ní ká má sọ. Mo ti gbọ́, mo gbọ́. Ṣùgbọ́n tí ò bá sí tiwọn, who is Ìyá Rainbow? Who is Ìyá Rainbow? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Trophy mi ní gbàgbé yín láéláé. Ìtẹ̀ṣe yìí, èrè àìmọye lọ́lọ́run máa fi dá padà fún yín sínú company yẹn, sí ayé ẹ̀yin tẹ wá náà. Bí mo ti wí bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Mi mọ̀ pé nǹkan ńlá ni trophy ṣe. Trophy ti gba yìí, trophy wọn máa gba yìí títí ayé ni, torí wọ́n pọ́n mi lé. Ah, in fact, wọ́n pọ́n mi lé. Ẹ̀yin náà tẹ́ wá ṣe bẹ́ẹ̀ rí nǹkan ṣe. Gbogbo ń ta ló ń bí tẹ́lẹ̀, wọn kò kúrò, wọ́n ṣẹ̀ wá tó tiwọn ni. Owó náà company wọn ò ní bàjẹ́, agbára Ọlọ́run. Ẹ ṣé.
Irú ọjọ́ ènìyàn tó ń yẹ yín sí, ẹ ṣe rántí ọkọ yín.
Wá gbà yìí, wá gbà yìí.